Ta ló tún yìnbọn o? Superintendent Múyìwá, Superintendent Múyìwá, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé nǹkan tó rawọ́lé yìí ló máa padà gbẹ̀mí ẹ̀. Wá ti gbà fọlọ́run nígbà tí wọ́n ti pa ọmọ, àmọ́ ó ní òun ò fẹ́ ṣe màjàmásá. Wọ́n ní màjàmásá la mọ akíkanjú. Superintendent Múyìwá kò mọ ibi tó yẹ kóun ti pa ààlà, kò mọ ibi tó yẹ kóun ti padà. Ẹ̀yin tèmi, kí ló máa ṣẹlẹ̀ nínú apá kẹfà? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Agbófinró apá karùn-ún. Ẹ̀yin tọpẹ́yẹmí, tẹ́ bá tí wò Agbófinró apá karùn-ún, what are you doing? Oh my God, ẹ miss, you are missing, torí wípé èmi lérò pé wọ́n ti parí ẹ̀ sí apá karùn-ún yìí ni, àṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Nǹkan tèmi lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹfà, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ ọ́n. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀, ẹ̀yin tẹ́ ti wà níbí pẹ̀lú wa tipẹ́. Tí ẹ bá fẹ́ rí apá kẹfà Agbófinró wò lóní kọ́mọ́kọ́mọ́, tó jẹ́ pé tó bá ti ń ṣàfihàn, èmi máa tẹ̀ sí yín ẹ̀ tí wọ́n bá ti ń ṣàfihàn, torí pé gbogbo wa ti lè busy pẹ̀lú life, lèmi ṣe máa ń ṣe kíni, lèmi ṣe máa ń ṣalamí fún yín ni ó ṣe jẹ́ wípé wàkáwàká on YouTube làwa ń ṣe lárìnká of YouTube yín, mo máa tẹ̀ sí yín. Moving on, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Agbófinró o. Kí ló máa ṣẹlẹ̀ nínú Agbófinró? Ṣé ẹ mọ̀ wípé nígbà tí Superintendent Múyìwá tó ti lọ gbé ìyá yìí ni mo ti ìyẹn Madam Fèyíṣará, lèmi tí wò pé ó yẹ kó fún ìyá yìí lọ́rùn pa, ó yẹ kó pa ìyá yìí ni, àmọ́ ó kọ̀, kò ṣe bẹ́ẹ̀. Ó wá tún wá ṣe kíni, ó ṣe kíni pẹ̀lú àwọn wọ́dà wípé kí wọ́n lọ, kí wọ́n padà lọ arrest ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí mò ń rò ní, ẹ̀yin tèmi? Ọlọ́run má jẹ́ kó jẹ́ wípé Superintendent Múyìwá, ẹ̀wọ̀n ló máa padà padà sí, torí wípé ẹ mọ̀ pé ó lọ break prison, isn't it? Tó bá wá jẹ́ pé àwọn ará prison yẹn, àwọn wọ́dà yẹn lọ́ tún wá plan pẹ̀lú Mrs Adégòkè, ìyẹn mọ̀mísí, tó bá yẹ pé àwọn lọ́ plan pẹ̀lú, ẹ mọ̀ pé wọ́n padà yìnbọn. Ta ló yìnbọn nínú? Ṣé àwọn tí Múyìwá ni wọ́n padà yìnbọn pa ni? Àwọn ò lè yìnbọn pa torí wípé wọ́n mọ̀fin. Ó yé yín ẹ̀. Torí ẹ̀ náà ni mo ṣe wò wípé Superintendent Múyìwá ò fẹ́ fún Madam Fèyíṣará lọ́rùn pa, torí pé ó mọ òfin. Tí ó bá fún lọ́rùn pa àbí tó pa, ó mọ ẹni bá pààyàn, pípa ló máa pa. Ó mọ òfin. Torí ẹ̀ ni ó ṣe ṣe kíni, ni ó ṣe ń ṣe gbogbo ẹ̀ ní ọgbọọgbọ́n pé tóun bá ti mú jáde o, kán padà wá rí arrest ẹ̀. Ẹ̀yin tèmi, nǹkan tí mo lérò ni wípé àfàìmọ̀ kó má jẹ́ wípé wọ́n máa kó bá Superintendent Múyìwá. Ẹ mọ̀ pé ó ti break prison wọ bí gẹ́gẹ́ bí iṣẹ́ ṣó yẹ kó break prison. Superintendent ní òun ló hùwà ọ̀daràn ẹ̀, ó máa padà kó sí yọ́yọ́. Ó ṣeé ṣe kó padà kó sí yọ́yọ́. Àwọn wo ló wá yìnbọn? Ṣé ti àwọn Madam Fèyíṣará ni? Àmọ́ ẹni tó yìnbọn. Ṣáwọn ti Superintendent Múyìwá ni? Àti ìmọ̀ báyìí ibẹ̀ lọ fi wá há sí. Ẹ̀yin tọpẹ́yẹmí, kí lẹ́yìn lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹfà? Tí ẹ bá mọ̀, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí, ìyẹn comment section, torí pé Ayọ̀ Ọláìyá, the man said òun ò ní gbà, òun náà máa sọ di season film. Òun máa ṣe kí ni, òun máa gbé wa lẹ́mìí sókè. Agbófinró dẹ̀ ṣì ń dùn lọ, kò sí kùjẹkùjẹ kan nínú ẹ̀ tó jẹ́ wípé wọ́n kàn wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ yé wa lọ́tùn lósì, wọn ò fi wá há síbì kan ká máa sọ pé kí ló ṣẹlẹ̀ níbí báyìí, kí ló ṣẹlẹ̀ níbí báyìí. Wọ́n padà reflect, wọ́n padà flashback sí àwọn nǹkan tí wọ́n fi pamọ́ fún wa tẹ́lẹ̀. Ṣé eré àgbéléwò, èmi gbádùn ẹ̀ gidi gan ni o. Mo kàn ń wo nǹkan tí ó máa ṣẹlẹ̀ nínú apá kẹfà. Superintendent is in soup. Ó ti joyè màjàmásá, ẹ kò mú, kò sá rárá, ó mú ogun, kò dẹ̀ sá. Ẹ wọ́n ní pé èèyàn kan, kíní kan ló ń fi ẹ̀yìn gbọ́fà, kíní kan ń fàyà gbọ́fà. Superintendent Múyìwá ò lo sense báyìí o. Ẹ á dẹ̀ lè blame superintendent torí pé kò sẹ́ni tó máa ṣe tí kò ní ta lára kí èèyàn, kí ọmọ ṣaláìsí lọ́wọ́ yẹn, kí èèyàn dẹ̀ mẹ́ni tó pa ọmọ èèyàn. Èèyàn náà ò ní gbà bọ̀. Ó wá ti ó ti rìn inú ẹ̀ jìnnà, kò ní fẹ́ give up náà. Kàkà bẹ́ẹ̀, á wò pé kẹ́mi òun kú lọ sí kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó èmi rò nìyẹn tó máa padà ṣẹlẹ̀. Àfàìmọ̀ kí agbófinró kó máa wọ apá kẹwàá. Yín tèmi, àlọ́ ká má torí àwíjàre kí tán ó tọ́ lẹ́nu. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, torí pé a kì í máa ń pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ẹ rò. Èmi a máa sọ wípé gbogbo ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ rere lójú owó rere báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọpẹ́ mi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ máa tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.